Nítorí ìdìtẹ̀gbàjọba, Ààrẹ Tinubu rán oníṣẹ́ ìkìlọ̀ lọ sórílẹ̀-èdè Niger. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti rán oníṣẹ́ lọ sórílẹ̀-èdè Niger láti lọ pẹ̀tù sáwọn ológun tó gbàjọba lọ́wọ́ Ààrẹ Mohamed Bazoum tí àwọn ará ìlú náà dìbò yàn láìpẹ́ yìí lórílẹ̀-èdè ọ̀hún pé kí wọ́n jèbùrẹ́ kí wọ́n sì gba ìjọba àwa-ara-wa táwọn aráàlú ń fẹ́ láàyè láti máa jọba. Lára iṣẹ́ tí àwọn tí Tinubu rán lọ ní láti ṣe ni kí wọ́n wá ojútùú kí wọ́n sì fòpin sí wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún látìgbà táwọn sọ́jà ti gbàjọba. Ààrẹ Tinubu tí í ṣe olórí àjọ Economic Community of West African States (ECOWAS) gbé ìgbésẹ̀ ọ̀hún ní ìbámu pẹ̀lú àdéhùn tí wọ́n fẹnu kò lé lórí láàrin àwọn olórí orílẹ̀-èdè gbogbo tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yìí níbi ìpàdé ẹgbẹ́ ọ̀hún tó wáyé lọ́sẹ̀ tó kọjá nílùú Àbújá. Ìgbìmọ̀ ọ̀hún, èyí tí ajagun-fẹ̀yìntì Abdulsalam Abubakar jẹ́ alága wọn, tí àwọn bíi Sultan tìlú Sokoto, Alhaji Muhammad Saad Abubakar kẹta àti Ọ̀gbẹ́ni H.O. Imara Eleru Ture tí í ṣe ààrẹ ECOWAS Commission wà níbẹ̀ ni wọ́n gbéra kúrò nílẹ̀ wa lẹ́yìn tí wọ́n ṣèpàdé pàjáwìrì kan pẹ̀lú ààrẹ Tinubu nílùú Àbújá, tí wọ́n sì gba orílẹ̀-èdè Niger lọ láti lọ pẹ̀tù sọ́kàn àwọn sọ́jà tí wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá lórílẹ̀-èdè náà. Bákan náà ni ààrẹ tún gbé ìgbìmọ̀ pàtàkì míì kan, èyí tí ambassadọ Babagana Kingibe jẹ́ alága rẹ̀ kalẹ̀ láti lọ sórílẹ̀-èdè Libya àti Algeria kí wọ́n lè bá àwọn olórí ìlú méjèèjì yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó wáyé nílẹ̀ Niger láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Tinubu bá àwọn ìgbìmọ̀ méjèèjì ọ̀hún sọ kí wọ́n tó gbéra kúrò lórílẹ̀‐èdè wa ló ti gbà wọ́n níyànjú pé kí wọ́n sa gbogbo ipá wọn láti rí i pé àwọn ṣe àṣeyege lórí ohun tí wọ́n lọ fún nílé àjòjì ọ̀hún, kí wọ́n sì mú èsì ayọ̀ padà bọ̀ wá sílé fóun lópin ìrìn àjò wọn. Ààrẹ Tinubu ní ìdí pàtàkì tá a ṣe rán ẹ̀yìn ìgbìmọ̀ méjèèjì ọ̀hún lọ ní láti wá ojútùú sí gbogbo rògbòdìyàn àti wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger. A ò fẹ́ kí wàhálà náà tàn ká. Àlàáfíà, ìdàgbàsókè àti ìfọ̀kànbalẹ̀ là ń fẹ́ nílẹ̀ adúláwọ̀. A ò ṣetán láti ṣègbè lẹ́yìn ẹnì kankan. Kókó ohun tó jẹ wá lógún jù ni bí ìfẹ́ ṣe máa jọba láàrin gbogbo ilẹ̀ orílẹ̀-èdè adúláwọ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.